Once you're around, just pull a call through. I'll be there right away. I'm very much around. Okay. Good, good.
Ajíbádé, ó tún ti bẹ̀rẹ̀ òsì rẹ, àbí? Bí n bá gbọ́ gbogbo èbó yìí tó sọ yìí, mo gbọ́. Ajíbádé, mo gbọ́. Òun tún sọ fún ọmọbìnrin pé kó tún wá pàdé rẹ, àbí? Ajíbádé, òun fẹ́ èbó yàn mí jẹ, àbí?
What is your problem? Why must you always display this lunatic aspect of you? I mean, do you want everybody in this territorial edifice to keep wondering that what kind of menace is going in my house?
What I say?
Oh, God.
Ajíbádé, what I say?
Oh.
Kí ni mo sọ tó pọ̀ jù? Ṣùgbọ́n mo fẹ́ kó o rántí nǹkan kan, Ajíbádé. Tí n bá kàwé, mo kọ́gbọ́n orí, Ajíbádé. Bí n bá ka ìwé, mo sọ ọlọ́fẹ̀ẹ́ mi, Ajíbádé. Ọ̀ sọ pé ó fẹ́ mi. Tí ẹ bá ṣe àìsàn tó gbé ọdẹ, Ajíbádé, ló jẹ́ wọ́n sọ fún ẹ pé kó lọ bá mi tó lọ́ọ́ ti ṣèlérí fún mi. Ajíbádé, tí ẹ bá ṣe àìsàn tó gbé ọdẹ, òní wá bá mi. Bó o bá rí ìdẹ́bí kankan yóò wá bá mi, òní wá bá mi. Wọ́n sì ti sọ fún ọ. Wọ́n lára mi lóore rẹ wà. Àbí wọ́n sọ fún Ajíbádé? Ṣé wọ́n sọ fún ọ? Ibo sì ti fẹ́ mi, Ajíbádé, ǹjẹ́ o ṣàìsàn mọ́? Sọ fún mi, ǹjẹ́ o ṣàìsàn mọ́, Ajíbádé? Torí pé wà á kàwé, òun á fojú olóore mi gúngi. Ajíbádé, òun á fẹ́ bọ oríṣiríṣi kọ́ lómi ọbẹ̀. Ajíbádé, bí ìbá kàwé, mo kọ́ lọ́wọ́, Ọlọ́run sì kà mí.
Excuse me.
Ọlọ́run kà mí, mo kọ́ lọ́wọ́.
You are a primitive swine.
Ọlọ́run.
And I won't stand here to disgrace myself talking to a lunatic like you. I feel like, oh my God, I don't.
Ajíbádé, bí n bá ti ń sọ ni ọmọ gbọ́. Bí n bá ti ń wí fún ọkọ ọmọ gbọ́. Sọ gbọ́, irúfẹ́ bíi tèmi sọ̀wọ́n, ó sì lè ó lè rí Ọlọ́run lè rí tí ó fẹ́ bí mo ṣe fi ọ kèé ṣèpè.
So, how do I look?
Oh. Ẹ ń gbárí ẹ sìn, ọmọ rẹ̀ pé bẹ́ẹ̀ ló ṣe máa ra mọ́tò. Wọ́n ní mọ̀ wípé.
Behind a very well-dressed, handsome man is a beautiful woman that cares for him.
Oh. Ẹ̀dùn ẹ̀dùn, you're making me blush.
And blush is allowed now. Blush, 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 blush.
Oh, fìlà náà ló kàn tó dé dáadáa yìí. Thank God you met me.
I knew it.
Oh. Nah. You're getting late already.
Excuse me. Ní ilé iṣẹ́ mi.
Ọ̀họ́. Má gbọ́ ètò ìbò nígbà bá ṣe pé gbà mú lára yà bá pè é náà.
Fílẹ̀, ọmọ Fágúnwà, màmá onígbà, Charlie.
The fact that you're the boss does not mean you should run your company anyhow. It's not good. No.
Okay, as your lordship pleases.
Come on, go.
Okay, à ń lọ nìyẹn. O máa miss me. Má fọkàn lọ, má fọkàn lọ.
Uh-oh.
Ọ̀rẹ́, má fọwọ́ ẹ̀kọ́. Irọ́ o, irọ́, irọ́.
Don't go, don't go again. Don't go.
Èmi ní bàṣọ ọmọlọ́pẹ́ nù wọ́n wọ́n èrè ọlọ́wọ́ gàdí ìwọ ọlọ́wọ́ sùn. Bàbáraka ya wèrè ọlọ tunga tunga skẹlẹ tunga tunga skẹlẹ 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 tútù.
Owó lọ employ ẹ̀. Ìwọ kọ́ ni. Kí ló ń dùn ẹ̀ ló tó ń dùn? Kí ni?
Ọ̀gá, ẹ̀yin ni.
Wait o, so tí kì bá ṣe òun, kí ló máa ṣe? Wàá nà.
Mi ṣe wàá mọ̀ pé yìí ni, ẹ má bínú, ọ̀gá.
No problem, kí o ṣẹjọ́ lọ́wọ́ ẹ̀, salary ẹ̀ wọlé déédéé ni. Kí ni ìdùnnú ẹ̀ gangan tó jí láàárọ̀ kùtùkùtù tó ń jojú ẹlẹ́lẹ́yà kiri?
Ẹ ṣeun, ẹgbẹ́ mi kan ní ó transfer card ₦100 sí mi múrí márùn-ún.
So, torí ọkọ̀ transfer ₦100 recharge card ló ṣe ń jó ijó ẹlẹ́yà tó tó báyìí.
Bẹ́ẹ̀ni.
Ah, ó tún celebrate pẹ̀lẹ́. Oríire.
Oríire kárí, ẹ ṣé o.
Ṣé gate wọn?
Babe, I have to go.
No, no, don't leave me, don't leave me, don't leave me, don't leave me.
I don't want to leave, but I just have to go. But I'm a lot of things láti ṣe lónìí.
Honestly, mo dẹ̀ ti miss already.
But I'll be back soon, okay?
Okay, but tó bá ń bọ̀, as usual, make sure kó ra nǹkan fún mi.
Nǹkan, nǹkan, nǹkan.
Ah, kí ló bó ṣe ń wo mi, kí ló jọ pé mo need? Okay, now let me tell you what I want.
All right.
Get me something sweet, creamy, yummy.
Sweet, creamy, Creamy. Whoa, something creamy. Ooh la la la.
No,
It's all right, babe. Don't worry. I'll get you something creamy, and when I get back at night, I can give you that something creamy.
Stop, stop. Your mind is dirty. Go.
I'll be back.
I'm out for you for All right.
I'll call you. Take care, babe.
Love you, love you. Oh, don't leave me, don't leave me, don't leave me, don't leave me.
Ẹ wo, mi mọ̀ kan tẹ́ ẹ̀ ń jà fún. Because bẹ́ẹ̀ mi ṣe wà yìí, ojoojúmọ́ ni máa ń dúpẹ́ fún Ọlọ́run fún irú ọkọ tó fún mi. Because Jimmy is the best man in the whole world. Honestly.
Best man in the whole world.
Yeah.
So kí ló wá pe ọkọ tèmi o?
Oh.
Ṣé second best man la máa pè àbí kí ni?
Kí ni ẹ ṣe kàn mí? Kò bá jẹ́ flower man, èmi sọ tèmi ni. You can also say your own tó bá
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ jọ ẹ̀yin méjèèjì. Ah ah, kí ló dé? Ẹ̀yin méjèèjì ẹ wá ń gbá ọkùnrin bí ìgbà tẹ́ ń gbàgbá ọtí. Ah.
Single lady, president, presido, Single lady for life.
Imagine. Ṣáwa la kó bá ẹ ni. Ṣé o rántí o ti gbàgbé pé ìgbà táwa school gba ẹ̀wọ̀n ló mọ iye adúrú ọkùnrin tó fi ṣakọ? Even till now, ó ṣe ń ṣe bí ẹni tí tó jẹ́ pé ó kọ́ àwọn ọkùnrin kan síbi kan tó jẹ́ pé tó bá ti ready báyìí, just pick one.
Point and kill ni. Ó máa ṣàníyàn. Ele, This one.
Àbí o.
Wọ́n sọ pé etí ele, orí báyìí, imú ele, orí báyìí, ẹyin máa wo. Ó wò títí, ó wò títí débi èékánná. Ah, àwọn eléyìí.
Ó select bẹ́ẹ̀ kó ní bakery ọkùnrin ọkàn produce.
Wọ́n mẹ wọ́n ibẹ̀ lọ́n ti ń bèèkì ẹ̀.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ṣé wọ́n mú late comer ní marriage ni?
Wọ́n mú.
Ah ah. So ẹ̀yin méjèèjì ti plan mi. Ah, ó tiẹ̀ wá dá báyìí. Mo ṣẹ̀ wá mọ̀ pé àárín ọ̀tá mo wà ń sìn.
Exactly. Àárín ọ̀tá ló wà. Until tó bá dẹ̀ ṣe normal, tó farabalẹ̀, tó máa ṣe bí ẹni pé ó ní nǹkan kan tí wọ́n lè dà, ṣó lè dá bèbí gan. Until then, a ní fi ẹ́ lọ́rùn sílẹ̀.
Ẹ ṣé kí wá lọ mú èèyàn tí ó wù mí ni? Ẹ ìwọ jáde sọ́la yìí tó ń ṣẹnu wọ́tọ̀wọ̀tọ̀ yìí. Mo mọ̀ gbà tí wàá tó ń kú Jìmí jọ bẹ̀rẹ̀ náà. Ẹ mo mọ̀ bó ṣe ń ṣe.
Ìyẹn ni kò má sọ.
Ẹ ó lè sọ, ó lè sọ, àwa náà lè pàtàn. Ṣé ipò tí ń yí lọ báyìí? Ó kàn ní pé àárín ẹ̀yin méjèèjì ló máa yí sí, kò ní yí dọ́dọ̀ tèmi. Because mo rántí ìgbà yẹn tí Uncle Jimmy ń lé ẹ tó ń ṣe bí ẹni pé ó ti ẹ̀rọ aṣọ wà lára àwọ̀ náà báyìí, tó wá ń jẹ́ kèmi máa ṣe matchmaking àṣetán báyìí pọ́n.
Ó kàn pretend.
Oh, ah, pretense ẹ pọ̀ nígbà yẹn. Ah.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ṣé bí ọkùnrin kan wọkọ̀ sí mi kí lẹ ní ókè o, mo ti gbọ́ o, just once, kí má tiẹ̀ ṣe bẹ́ẹ̀ pé tèmi náà wà ní.
Ó tiẹ̀ Ẹ ó tiẹ̀ try, ó try tó jẹ́ kó pẹ́ jù, because tó bá pẹ́ jù báyìí, ah, Àti gbà o.
Ẹlòmíì á ti gbà mọ́ lọ́wọ́.
Talking about that, ẹ̀hìn mo ti rántí. There is this crazy girl tó ń fún mi ní sleepless night. Anytime tí máa ti ń ro ọ̀rọ̀ girl yìí báyìí, ó máa ń fi mi sí bad mood ni. In fact, mo ń sọ̀rọ̀ yìí, I'm already angry. I am burning and I'm boiling.
Lady wo ló ń fuck up sí ọ̀rẹ́ mi?
Ṣebí stupid girl tó pé rẹ̀ ní business partner ọkọ mi ni. Jọ, irú business wo gangan lọkùnrin àtobìnrin ṣe tó jẹ́ pé kò mọ time? Ó máa pe ọkọ mi láàárọ̀, á pè lọ́sàn-án, á pè lálẹ́, á pè lóru. What kind of a person is that tí kò tiẹ̀ lè lo initiative ẹ̀ láti mọ̀ pé okay, this is what is right, this is not right? There are some unspoken rules in business.
Kọ́yìn. Tí n bá understand nǹkan tó ń sọ dáadáa, Fíkáyọ̀ ló sọ̀rọ̀ yẹn.
Exactly, she's the one. She's a crazy, the silly girl, the stupid girl tí ò ní initiative.
Kí ló wá dà yín pọ̀ tó tó gbà sí i?
Ẹ má sọ pé kí ló dá wà pọ̀ wá ní pé kí ló ń wá lọ́dọ̀ ọkọ mi, kí ló ń wá lọ́dọ̀ ẹ̀, kí ló jọ dàpọ̀? Ah, kí ni nǹkan náà gan náà? Business òṣìwọ́ gan ló ń ṣe. Èló gan ni business tó ń ṣe ló mú wa tó fẹ́ fi
Calm down now! Calm down now! Why are you like you're too tough? Ó kàn ń rant, rant, rant. Àwa kọ́ la ṣáà ń gbọ́kọ ẹ lọ́wọ́ ibi àdúró.
Jọ ọkọ mi tèmi ni, èmi nìkan mo ní, ẹ má bá mi dù ú. Ah, jẹ́ kí n tough.
Okay, àti gbọ́, a máa bá ẹ bá Fíkáyọ̀ sọ̀rọ̀ pé kó má bọ̀. Okay, it's okay.
Ah, ẹ lè fẹnu bá sọ̀rọ̀, kẹ́ bá mi bá wí ni. Kẹ́ jẹ́ ká jọ come together káwọ́ báyìí máa discipline ẹ̀, ká máa treat fuck up ẹ̀.
A máa bá Fíkáyọ̀ A máa bá Fíkáyọ̀ bọ́. Nǹkan kan lèmi fẹ́ sọ fún ẹ o. Gbogbo wa la mọ̀ wípé kò sí nǹkan tó da Fíkáyọ̀ pọ̀ mọ́ ọkọ ẹ̀ tó ju business náà jọ ń run lọ. And ìwọ fúnra ẹ, o mọ impact girl yìí ní company ọkọ ẹ. Eh? So just calm down, calm yourself down. Kí ni gan? Ṣé mo pé sẹ́mo owó tó ń jẹ yìí náà ló fi lose Kúnlé ń gbà yẹn? Yes now.
Excuse me. Wait. I need to get something straight. Are you for me or you're against me?
Ah no. It's obvious that I am for you, but I still need to tell you the truth. Ó kàn lè a lè má jọ a kàn lè jọ wà báyìí ká má lè bá
Ẹ abeg, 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 ó ti tó, ẹjọ́. Tí o bá ní nǹkan tẹ́ fẹ́ ṣe, ẹgbẹ́ jẹ́ ká gbàgbé ẹ̀. Ah.
Ọjọ́ ló fẹ́ fowó jíjẹ yìí sílẹ̀.
Oh, so
Ọjọ́ ló fẹ́ fi ilẹ̀.
Nǹkan tẹ́ fẹ́ sọ nìyẹn yín tí mo ti rò pé oh, no problem. Ó yẹ ẹ mú drink tán kẹ́ máa lọ́lé.
Ó wà lára ẹ̀.
Torí Yorùbá ní tójú bá ń sunkún, mo máa ń ríran. Let me take you back memory lane. Ṣé o realize wípé Kọ́yin ló jẹ́ kí n meet Jádesọ́lá? Òun ló introduce wa tá a fi mọ́ra.
Okay.
And before kémi àti ẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní date, ìwọ ti ń fẹ́ Kọ́yin. Okay. Now, ó mú ring ti bọ́mọ lọ́wọ́, ó sọ ọ́ di Lord of the Rings. Ìjọ òun gangan ló fẹ́ legalize union yìí? Gbà ó ló fẹ́ gbé ọmọ yẹn sí gẹ́gẹ́ bí ìyàwó báyìí? Time lọ, ẹ́ Tókunbọ̀, àti wed, àti fẹ́ máa àti ń ṣe anniversary, ó ṣe wà lẹ́nu pé we are dating. Ẹ fẹ́ date pa ni.
So ohun tó fẹ́ sọ nìyẹn tó fi bẹ̀rẹ̀ story látara?
Mi sọ story tí mo tó bá ń bá mi rìn tí màá
sọ story tèmi bá ń task brain nígbà yìí fẹ́ ṣe business wa máa sọ̀rọ̀ marriage. Ṣé bí wọ́n ló ní marriage nǹkan?
Parí pàṣẹ
ni. Bọ̀bọ̀, jẹ́ ká sọ nǹkan tó máa mú owó wá sórí table.
Owó máa wọlé.
Máa Ṣé o mọ̀ pé nǹkan tó wà lórí
Ní sùúrù. Wọlé kò hold on. Sórí àwọn ilẹ̀kùn kan ò kì í ṣí tí yóò bá legalize things. Ó láwọn blessings tó ń tẹ̀lé marriage. So kì í ṣe pójú ń kọ́ mi. Ìwọ náà ṣe kó àbóyẹ owó yẹn ò ní wọlé náà tó máa yà ẹ́ lẹ́nu. Ẹsẹ̀ ọmọ yẹn dá ńlá ìfẹ́ náà.
Ok, mo fẹ́ rán ẹ létí wípé a ní business proposal kan. Má wàá gbàgbé wípé àwọn company méjèèjì tí a fẹ́ figagbága pẹ̀lú yìí, tó bá da company mi àti ẹ̀ papọ̀, àtọyọ̀ kan ni wọ́n.
Ọlọ́run jù yẹn lọ jàre.
Ẹ Ọlọ́run jù wọ́n lọ, bọ́ a gbọ́dọ̀ mọ nǹkan tá a fẹ́ ṣe on
A máa planning náà ni, a máa strategize ni, a máa plan ni.
Plan tèmi ni, mi mọ̀ bóyá o máa accept idea yẹn. A máa ní láti introduce one of my business partner, Lady Fikayo yẹn. She can do it.
Hold on.
She'll be good for us.
Same Fikayo?
Yeah, Fikayo.
Ṣé o gbà pé iye tó wà involved ni? Àmọ́ tí a kò fẹ́ suggest one company ta lè liaise pẹ̀lú, ta lè partner pẹ̀lú, ó ń sọ̀rọ̀
Oh, Jimmy, mi máa ń like bó ṣe máa ń fojú commonize èèyàn. You don't know this girl. This babe. Eh? Ọmọ yẹn ní strength tó mad nínú industry wa. I'm telling you sincerely, just try it.
Ogunbo, I will agree to your suggestion. Give it a try. Whatever comes out of it, but that's that one.
Don't worry.
Tó wà intelligent ṣá. So back to what we're saying, wo àti Kọ́yìn. Candidly, máa gbé
Ebi ń pa mí.
Mọ̀ tán mọ́nàmọ́ná.
Mọ́nàmọ́ná.
Ẹ ebi ló pa kù.
You say you love me, when you say you need me, do you mean it? Ṣé o ní dà mí? When you say you love me, when you say you need me, do you mean it?
Ìyàwó mi, olólùfẹ́ mi, ọ̀rẹ́ mi, aláyọ̀ mi, I will love you forever. Ìyàwó mi, olólùfẹ́ mi, ọ̀rẹ́ mi, aláyọ̀ mi, you know I love you forever. Good morning, baby.
Oh. You have angelic voice.
Thank you, baby. Happy wedding anniversary to us.
Wow.
But I want us to start with this.
Oh.
Mo ṣe breakfast lọ́wọ́. Trust me, darling. You will love it.
Wow.
Just hold on. Yeah. This is.
Oh.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Mo ra yọkù lẹ́gbẹ̀ẹ́ mi.
Alright.
Yeah.
Fàájì ni mo bẹ̀rẹ̀ sí ní jíṣẹ́ láàárọ̀ kùtùkùtù.
Ṣe whoa. This is.
Oh.
Baby.
Hey.
There you go. Hold on, mo ń bọ̀. Why more?
Tí mi ṣe bẹ́ẹ̀ mo láìkọ́ tí.
Mo máa ní díẹ̀. Yeah. So, this is to long life. Ọmọ alálùbáríkà.
Àmín.
Ilé tuntun.
Àmín.
Àníkún owó.
Àmín.
Obìnrin àjèjì dẹ̀ níwọ̀n àríwá.
Àmín ooo.
Àdúró, àmì òyìn pọ̀.
Ẹ ṣé kó má pọ̀ ni? Obìnrin àjòjì wo ni wọ́n fẹ́ gbé wá sáàrin wa tẹ́lẹ̀?
Ọlọ́run tí ń jẹ́ kárí, ọkùnrin àjèjì dẹ̀ níwọ̀n àárín wa.
Àmín Jésù. Àmín.
Ọkùnrin àjòjì níwọ̀n àárín wa.
Àmín Jésù. Ẹnì kankan ò ní wà àárín wa.
Ẹ̀hẹ́n, jẹ́ ká yẹn náà Àmín, happy anniversary, darling.
Àmín.
Ó kún kankan.
Hey.
And then, got
Oh, wow. This is nice.
Mo taste mo kò tó like náà.
Yeah, I really love it.
Come check it out now. Like it, ó máa wà comfy. It's
Yeah.
Easy, darling. That is it. You know, I got you shoes too.
Wow.
Yeah.
This is very, very nice.
For you, but tó mọ̀ kó tó ṣẹlẹ̀ Yeah, èyí ni mo wá fẹ́ kó wọ̀.
I love it. Yeah, sure. I'll wait today.
You know, babe, there is this contract tí mo ti lé for the past 7 months. Sorry, and it's about time to fẹ́ bọ́ sí. You know,
Oh, I know what you're driving at. Don't even say it.
No.
I'm a jáde o.
Calm down, babe. Me, so Honey, listen, listen.
We're going now.
You know, what I'm saying is, I just need you to understand me. Eh? I mean, just we'll go out some other time.
Like next year?
No. Sweet woman, please trust me on this. I'll make it up to you. Joe. Joe.
Okay. You know I'm a very simple person.
I do.
And mo dey understand pé gbogbo ìrìnkèrindò tó ń try láti rìn náà is for the benefit of the family.
Yeah.
So, no problem. You can go.
Thank you, darling. Thank you so much. I love you, darling.
I love you.
You know what? One special birthday gift for you.
What's that?
So, Come here.
What's that? Hmm.
Kí ló ṣẹlẹ̀? For the first time, you set table. This is your enemy. I couldn't go back me.
Ah, ẹ káàárọ̀, Uncle Jimmy. Yes, sir. Yes, sir. Ẹ ṣé gan, sir. Àtọ̀. Sister mi ńkọ́?
Mo kọ rí fìrí láàárọ̀ yìí ni I was even wondering pé table wà set pé kí ló ṣẹlẹ̀.
Bóyá wà ní kitchen ni. Kitchen ló máa wà.
Babe.
Yeah.
Breakfast.
Eh, what happened to breakfast?
Sister mi.
It's okay. It's okay. It's fine. See you guys later.
All right, sir. Take care, sir.
Bye.
But sister mi.
Àwọn interrogation wà ní camera ó terrible gan. Gbogbo evidence nǹkan tó bá sọ wọ́n máa lo against them.
Ó lágbára.
Sorry, wọ́n lè máa sọ̀rọ̀ sílẹ̀ báyìí tí ò ní mọ̀ bí kò ṣì sọ.
Kí ni gbogbo eléyìí? Kí ni meaning eléyìí?
Ah, babe, phone ẹ̀ ring. Babe, phone ẹ̀ ring now. Ó dẹ̀ gbé.
Pick your call now. Phone yẹn ring.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Kí ni problem yìí? Ṣé phone tí yín ló ring àbí tèmi? Because I don't know why you're so much concerned about my phone ringing. Ẹ dẹ̀ ń sọ fún mi, ẹ tún sọ fún mi, ò dá yín lóhùn, ẹ tún sọ. Nonsense. Oníranù òṣì, àwọn aláìníṣẹ́ méjì.
No, no, no. No, this is wrong. I mean, this is getting out of hand. Èmi ni mi ò ní sáré ló sọ̀rọ̀ sí ló wákà ló wọlé lọ.
Kò tí ẹ yé mi, Uncle Jimmy. Ẹ ṣáàjọ torí Ọlọ́run, ẹ má bínú. I will talk to my sister. You don't know what she's reacting
No, this is becoming too much now. Not because of ogbe.
Yé mi o.
Mo lè gbé call ẹ. Àbí ṣé mo bu ni? Àbáwọ̀ yẹn sọ pé call ẹ tí mi mọ̀ sọ mọ́. Sọ kí mi jáwé èmi lójó òṣì.
Báwo ni àwọn Apex ṣe ń kọ proposal báyìí? Báwo ló yẹ fẹ́ kéèyàn defend ilé? Ṣebí proposal ni àwọn WWF kọ yìí? Ṣebí proposal àwọn Wild World kọ yìí? Tó bá yá ń sọ láwọn èèyàn, wọ́n á lè yàn bá wọn ṣe business.
Baby. Baby.
Yes, love, I'm here. I'm here.
I am worried.
Worried about what?
N tí ń pe Jádesọ́lá látàárọ̀. Kò pick calls mi, kò dẹ̀ return ẹ̀.
Jádesọ́lá ò pick call. Why were worried? Probably ó ń sùn àbò busy. One of the two.
No. Jáde ò kí ń sùn ọ̀sán. And tó bá busy gan, fóònù ẹ̀ máa wà lẹ́gbẹ̀ẹ́. Knowing the kind of person she is, kò lè busy kó má tiẹ̀ recall mi. Ó máa ń wo fóònù ẹ̀ from time to time.
Babe, I don't get it. Why are you so worried? Eh?
Because it's not normal.
It's okay, she's fine. After all, tí nǹkan kan bá ṣẹlẹ̀, Jimmy wà bẹ́ẹ̀, ó máa ti pè mí. So wọ́n wà alright. Ah.
I just don't feel right about this. So.
Jimmy ló ń pè mí.
Hope there is no problem.
Calm down. Yeah, ọ̀rẹ́.
When you say you love me, when you say you need me, do you mean it? Ṣé o ní dà mí? When you say you love me, when you say you need me, do you mean it? Ṣé o ní dà mí? Do you know what love is? Love is a sacrifice. Èrè jẹ́ ìfẹ́ o, kò rọrùn rárá o, àtọkàn ló ti ń wá o. You have to be sure, you have to be sure, yeah. Ìfẹ́ o, ìfẹ́ o, ìfẹ́ o, ìfẹ́ o. Kò
Ṣẹlẹ̀? Sister mi, kí ló ṣe yín? Ẹ̀ ń sunkún. Sister mi.
Kí ló ṣe ẹ́ gangan? What is your problem? Excuse me. Eh? What happened to you? Kí ló ṣe ẹ́? Kí ni problem ẹ? Ah, ah. Anything I do, you must know about it. Gbogbo nǹkan tó bá ṣe mí, you always want to know everything. What is your problem? Kí la dàpọ̀? Eh? See, I don't need you. I can help myself and I will fight. Wobi, ṣorí, o ti lójú àkókò tí mo gbà ẹ́ láyè lọ nínú ilé yìí. Tó bá ti ṣe tán, kó gbogbo ẹni sùúrù. Ṣé ilé ẹ̀ ò tí tó lọ ni?
But mo lè bí pé kí ló ń ṣe yín, àǹtí mi?
Ṣó ti rí? Leave my matrimonial home. Leave me alone. Ọjọ́ wo ló fẹ́ kúrò bí? Leave my house. Like, leave right now. Leave now. I don't want you again. Go away. What's all this?
Kò rọrùn rárá o, ìfẹ́ o, ìfẹ́ o. Kò rọrùn rárá o, ìfẹ́ o, ìfẹ́ o, ìfẹ́ o, ìfẹ́ o. Kò rọrùn rárá o.
Kí ló ṣẹlẹ̀? Getting tired of this now. It's okay. Ayọ̀mí, come on now. Ah, don't be like this now. Kí ló tún fẹ́? Eh? Baby now.
Ah! Should I just leave the room for you? Because you're just shouting, you're nagging. Ṣé fẹ́ nà mí ni?
Shouting? How? I'm practically whispering. Mi ò shout then no, ẹ ṣe mo gbọ́wọ́ sókè ni. Babe, see, this
It's okay.
When you say you love me, when you say you need me, do you mean it?
Jáde.
Ṣé o ní dà mí? When you say you love me, when you say you need me,
Ẹ gbà mí. Jáde wọ jumpsuit. What's going on?
Ṣé o ní dà mí? Do you know what love is? Love is a sacrifice. Èrè jẹ́ ìfẹ́ o, kò rọrùn rárá o, àtọkàn ló ti ń wá o. You have to be sure.
So, what can we pull?
Pẹ̀lú experience tèmi ti ní, àwọn company méjèèjì heavy gan ni.
Yeah, very, very.
So, I think what we can do is to play politics propaganda on them.
You see? Eh, can you see? I sọ̀rọ̀ business, I sọ̀rọ̀ politics. Are we here to discuss politics?
Come on, Jimmy, calm down. Calm down. Wá tiẹ̀ jẹ́ kó land.
Jẹ́ kó land síbò.
Mr. Jimmy, Mr.
Yeah?
Jimmy, I'm a very well-respected young lady. I'm a boss of my own, and I've got employees too, even of your age and your marital status. So, if I'm not welcome there, I would like to pull out. Besides, I shall to sign coalition papers.
Fikayo, I'm very sorry about that. Please pardon my friend. Jimmy, calm down. You can go.
From him, please.
You have the floor.
Anyways, what I mean by politics propaganda is I'm gonna dig into bad ways and other companies láti fi yẹn ṣiṣẹ́ fún wọn. We'll dig in all the bad things they've done, their flaws, constructions tó ń ṣe tí kò make sense and all other things. Tá bá lè mú files yẹn, tọwọ́ wá bá files yẹn, we'll use it against them ni.
Excuse me, that's interesting, but báwo la ṣe máa get our files?
Uh-oh. Honorable Fadipe, ìyẹn ti House and Infrastructures, is my friend. It's a tap. I'll get all the files from him.
So, what do we do with the files?
Abba, we'll publicize them on all local and international magazines, of course.
Wow.
Yes, with this, the government would not want to associate themselves with that kind of companies, especially pẹ̀lú reactions àwọn èèyàn.
So, this is what you mean by business politics.
That is it. So, how is it? Can we make a deal now? That's it.
So now, what's the capital division like?
Ó wà nínú document wọ̀nyí, agreement, agreement.
Yes, that's correct.
Mo rí, but ẹ̀yin méjèèjì lẹ kọ yẹn. 20% ROI would defame me ni. I would like to invest 33% and you both can invest 63%. Deal or no deal?
Jádesọ́lá. Ọ̀rẹ́ wa àtàtà. Jáde, ọ̀rọ̀ ẹ, ìwà ẹ, ìṣesí ẹ, gbogbo ẹ̀ ló ti wà very strange these days. A mọ̀ ẹ́ náà, a dẹ̀ mọ̀ ọ̀rọ̀ èèyàn tó jẹ́. Ó dẹ̀ mọ̀ pé bá ṣe wà bí báyìí, ọ̀rẹ́ bí ọmọ ìyá ni wá. Your attitude, your silence, everything is killing us. Ó ti ń affect àwa gan. We are worried. To tell you the truth, gbogbo wa ti jókòó. I mean your family and friends. A ti jókòó, a ti sọ̀rọ̀ ẹ̀ because we are worried about you. Àwa ń wò pé kí ló lè ṣẹlẹ̀ tó máa mú ẹ kó change báyìí? Ṣé èèyàn kan nínú wa ló ṣe ẹ̀ ni àbí gbogbo wa dẹ̀ la ṣe? Please let us know so that a máa lè scold whoever it is and máa settle whatever issues tó bá wà.
Jádesọ́lá, ìwọ kọ́ ló ń bá sọ̀rọ̀ ni.
Ẹ bọ̀, etí ò dùn mí náà.
Of course, etí ò dùn ẹ́. But má sọ wá sínú òkùnkùn. Kí ló ń ṣẹlẹ̀?
Kò yé mi. Òkùnkùn báwo? Ẹ jọ̀ọ́, kò yé mi, kí ni reason tí ẹ̀yin girls ti ṣe fẹ́ mọ̀ so much nípa mi? Kí ló dé? Kí ládàpọ̀?
Ah ah, ò bá má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn now. Nobody is interfering into your life. Tá bá tẹ̀ wá interfere in your life ẹ̀, ṣé kò tó bẹ́ẹ̀, ṣé kò jù bẹ́ẹ̀ lọ ni? Come on, babe. Eh? So nǹkan tó bá ń dùn ẹ́ lọ́kàn, nǹkan tó ń bother mind ẹ̀, sọ fún wa. Eh? A problem share is half solved.
Ẹ jọ̀ọ́, èwo nínú àwọn problem? Because I don't have one. Ẹ jọ̀ọ́, kí lẹ fẹ́ solve? So.
Jáde. Jáde ò ní problem o. Ah, ìwọ náà ṣe máa lo choice of word yẹn. O ò ní problem, èmi mọ̀. But then, knowing the kind of person you are, a mọ̀ pé ó ní nǹkan kan tó gbé sọ́kàn bíi ọgbẹ́ ọkàn and o ò fẹ́ sọ fún wa. We understand. It's fine tó bá fẹ́ sọ fún wa. It's your choice and your decision. But then, this is already eating you up. Ó ti ń affect your personality and your good nature. A dẹ̀ lè máa wo ẹ kó máa lọ bẹ́ẹ̀. A ti wò pé tá bá ti lo plan A tí yẹn bá ti work, a máa move sí plan B. Since tó dẹ̀ ti refuse láti sọ fún wa, a wò pé the next thing to do is to invite a professional. Yeah. Èèyàn, you understand, you know how professionals are now. Wọn ò lè rojú ẹ̀ fún èèyàn kankan. Someone you can confide in. Tó jẹ́ pé ẹjọ́ máa jókòó, ó máa unburden whatever it is you're going through, whatever it is that is eating you up. Oh yeah now. So, and the good news is you don't even have to go out. Wọ́n máa bẹ́ẹ̀ bí báyìí ni. And here is your new house help. Yes, at your service. Èmi náà máa wà níbí báyìí pẹ̀lú ẹ ní gbogbo period yẹn. So tó bá need anything, at your service. Oúnjẹ màá bẹ́ẹ̀ gbé wá. In fact, anything washable màá bẹ́ẹ̀ fọ̀. You understand? So, o ò ní problem o because èmi ní kọ́kọ́. Tókunbọ̀ ti mọ̀ and Uncle Jimmy náà is quite aware. So joint decision.
Fine one. Ó dábọ̀ Uncle Jimmy náà ṣe mọ̀ pa ẹ̀. Ẹ lè jọ máa wà níta bẹ́ẹ̀, but not in my house. Ilé ìtàlẹ̀ tí fẹ́ wá ṣe 24 hours 20 kìíní kan lọ, àbí mi ò gbọ́ nǹkan tẹ́ ń sọ dáadáa?
As you see me, I don't need anyone, not even my sister, Moyin, or my husband. So, tẹ́ bá ṣe tán, ẹ jọ̀ọ́, ẹ bá mi tilẹ̀kùn látẹ̀yìn.
Ah, no, no, Jádesọ́lá. You can't be left alone. Eh, kí wàá lájọ́ rẹ̀ fún tó lè bá wa sàn kan tó ń bother mind ẹ̀, tó ń dùn ẹ́ lọ́kàn?
Ẹ ṣé gan, mo dúpẹ́, ẹ kú àgbọ̀ dìde. Bọ́ tẹ́ bá ṣe tán, ẹ bá mi tilẹ̀kùn látẹ̀yìn.
Kọ́ ni ṣorí nǹkan tó pọ̀ sí. Ṣorí nǹkan tó pọ̀ sí. Mo ti sọ fún ẹ pé mi fẹ́ wá síbí báyìí. Ìwọ ló force mi wá. Ṣórí.
Stop. Gbogbo nǹkan kọ́ láriwo.
Wo, tó bá ti ṣe tán, Aláròyé bá mi nínú mọ́tò. Tó bá lè tètè mo máa já ẹ lẹ̀.
Ẹ ṣé máa o. Ẹ má pẹ́ lọ máa o. Ẹ dìde o. Ẹ máa lọ.
Jáde, I love you.
Bye. Bye o. Oh.
Sister Moyin, ká ní mo bá mọ̀ pọ̀rọ̀ sister mi lè fi wá bá mi sọ ni. Nígbà tí advice ní kẹjẹ ká sọ lórí fóònù, but tó pẹ́ kan insist ká ṣàríra, ká ṣàríra, ká ṣàríra.
Wo, gbogbo wa lọ̀rọ̀ ẹ̀gbọ́n ẹ̀ ti sùn. Ìwọ àtẹ̀gbẹ́ ẹ̀ hide nǹkan fún wa. Ẹ kí ni gangan tó ṣẹlẹ̀? Kí ni gangan tó ṣe ẹ̀gbọ́n ẹ̀? Sọ fún mi.
Sister Moyin, as for me, I don't have anything I'm hiding. But ṣe rí sister mi, everybody ló mọ̀ pé she has a lot to hide. But ọ̀rọ̀ wọn ò yé mi. Sister Moyin, ẹ lè believe pé sister mi lé mi kúrò nínú ilé wọn ni. Wọ́n lé mi dànù síta kí jáde kúrò nílé àwọn o, kémi kúrò nílé àwọn o.
Kí ló sọ pé ó ṣe?
Kò yé mi.
Tí wàá dójú ẹ̀ báyìí.
Ó lágbára.
Ah, dá, kò sí problem. Ìwọ ṣáà má torí ẹ̀. Kó sọ pé ò ní bá sọ̀rọ̀, ò ní pè é. Ó máa bá sọ̀rọ̀ náà ni. Ọlọ́run àkúkú ṣe ìyanu.
Kò sí problem. Tẹ́ ẹ bá tiẹ̀ wá, báà lẹ ṣe máa gbé mi débi tèmi ń lọ. Ẹ wo, Ọlọ́run ṣe ibẹ̀ ẹni máa ti bọ́lẹ̀ ń tèmi. Ẹ ṣé, Sister Moyin. Mi mọ̀ pọ́rọ̀ àǹtí mi lẹ láàlè sọ lórí fóònù ọ̀rọ̀. Kọ́tẹ́ máa ti jẹ́ ká sọ lórí fóònù, ẹ ṣe wá ń dara yín láàmú wá bá mi. Ẹ ṣé o, thank you so much, sister. Yes o, kẹ́yìn náà take care. No, no, at all, at all. Kò lè tó yìí.
Honestly, ọ̀rọ̀ Jádesọ́lá ti sú mi. It's looking like it's not normal again.
Like, I think it's medical.
Seriously, it got me thinking too. Because Jadesola is a different person from who she used to be. And mo ti rò ó, rò ó, rò ó, mi ò tiẹ̀ rí rò.
I don't pay at this time. Come.
Miss Fikayo.
Fikayo ló ń pè at this time. Kí ló ń ṣe girl yìí? Kí ló ń ṣe? Kí ló ń wá kiri? Kí ló sọnù lọ́wọ́ ẹ̀ gan? Ṣé ó gbọ́dọ̀ gbóhùn ẹ̀ kó tó lè rọrùn sùn ni?
Babe, kí ló ṣẹlẹ̀ now? She's my business partner, for crying out.
So business will I fẹ́ discuss at this time? She's calling again. Hello, madam, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí lẹ̀ ń wá kiri? Ṣé ẹ̀yin ò rẹ́gbẹ̀ẹ́ ọkùnrin kankan sùn sí ni? Ẹ wò. Ẹ wò, bóyá kẹ́ lọ wọ́kùnrin tẹ́ máa sùn sí lẹ́gbẹ̀ẹ́, because tó bá yẹ pé wà lẹ́gbẹ̀ẹ́ ọkọ yín, kò possible kẹ́ máa pè at this time. Tẹ́ bá dẹ̀ rí, kẹ́ lọ hug transformer. Ó dàárọ̀. Ó ti get memo yẹn, ó ti yé báyìí sí, kò ní try rẹ̀ mọ́. Ó ṣe máa lọ, ó dàárọ̀. Ká sùn láyọ̀, ká jí láyọ̀.
Finally, ọdún kúrò ní ìtàdíjọ́ Ìṣọ̀lá Túndé Mùsílíù Àyìnlá mi Jọ̀ṣúà ẹ jọ̀wọ́ bá mi dà. Ìwọ rẹ̀ ọmọ ti di bí ìjà.
Fẹ́ máa fọwọ́ kàn mí nìyẹn. Múnà àbí kí wọ́n ti ń porúkọ yín. Ṣé ẹ wà ókè ṣá?
Ṣé ìbá gbé báàgì yìí?
Ah, gbogbogbogbogbò, mi ò ṣí ọ̀pọ̀ ẹ̀gbọ́n mi ṣe screening kó tó employ yín. Ẹ fẹ́ gbé bag when the gate is open.
Ọmọ ìdí wa di bí gẹ́ o. Táyé bá gbà mí.
Hey, big bro.
Ìwọ ti délé òfin ni.
Is that welcome or what? I did not even say welcome o. How was your journey?
Òkè pẹ̀lẹ́, welcome. Kí ló tí wọ́n ọkùnrin kò sí? Àgbo tiẹ̀ tó kúrò lẹ́kọ̀ọ́, kí ló tó kò kúrò wọ́n?
You can enter your house anytime, any day.
Last born of the house.
That's me.
Pẹ̀lẹ́, máa yọ̀. Ọ̀dúró. Ọ̀rẹ́. Láàrin èmi àti ẹ̀, ṣé mo pé born by mistake ni? Honestly, nǹkan daddy àti mummy wọn ti round up ọmọ bíbí, wọn ní plan àti bí nǹkan kan mọ́. Mo ṣe dúró sára mummy gan, mummy ò mọ̀. Wọ́n kọ́ rí pé àwọn ń bì í. So lọ́kàn wa, last born wa ti dé 12 years ago. Kò ṣáà rìn gbèrègbèrè wọnú ẹbí, ìwọ ló wá fọwọ́ lálẹ́ kiri.
A cup of tea.
Cup of tea mi. Tó bá ti ń lọ, owó mọ́tò tiẹ̀ náà di cup of tea.
Ah, Ẹ má ṣe bẹ́ẹ̀ o.
Ajá. Ti bọ̀ ẹ́. Lórí ọmọ ọ̀rọ̀ sọ ìyàwó mi kọ́.
She should be inside, but come to think of it, àtìgbà tí mo ti dé, ìyàwó yín kàn ń ṣe sí mi bákan bákan. Hope there's no problem. Is anything the matter?
Wọ́n ṣe bákan bákan. Ìwọ ti mú mi tútù. Mú mi. Tó ti jẹun.
Mama mi máa jẹun later.
Next time tẹ́ bá tún fọwọ́ kan fóònù mi, nonsense. Hello?
Kí ló ń ṣe Sister Jáde now? Mo kì í ṣe báyìí tẹ́lẹ̀ now. She's now a total different person. Like, Wọn dẹ̀ ní gbé call yẹn lójú mi. Definitely something is fishy. Wàláì. Àǹtí ti ń yàlè. Ah! Èmi tí màá dẹ̀ kó bá yín. Èmi ni mo dé yìí. Kò sí wàhálà.
Aha. Ìwọ ọmọ yìí. Ó sùn ni. I hope you are studying.
That's my cross, darling.
I ló bàjẹ́. That's my cross. Yeah, it's not my own cross. Ìwọ ló ń sanwó school ara ẹ̀. That's my cross. Ṣé òun kàwé ẹ̀? Má gbọ́dọ̀ wálé wá bá mi o. Tó kọ̀ tó sùn lóru tó ń lẹ́wọ́ girigiri lé.
Ìyẹn ní kẹ́ máa sọ. When your roof is on fire.
House ẹ̀ wo ló wà on fire? Ọlọ́run mà ní yẹ ká rógun náà, ilé tiwa ò ní jóná. Torí ó dé pẹ̀lú ìsọkúsọ ẹ̀ nìyẹn.
Okay. Where is your wife?
Ọ̀rẹ́ kí ló mú? Ó bọ́ta ń sìn òun sọ house on fire. Òun bèrè wẹ́ẹ̀ ṣé oníṣẹ́ tó fẹ́ràn ìyàwó mi ń táìmì ni? Kí ló tó ń béèrè ń táìmì? Gbogbo ẹ̀ ló máa jọ kerosene bíi tiẹ̀ tí kò sùn. Where's your wife?
Okay o. Ṣebí me, I will keep quiet. I will not say what I saw ńgbà yẹn.
Ẹ̀yà, what did you see?
Me. Ṣebí you said what is my own with your wife?
Ó ti tó dẹ̀ sọ tó rí. What did you see? Tell me what you saw.
Not for free.
Not for free.
Mm.
Wow. Okay. Máa fún ẹ ní nǹkan.
Like?
Pizza.
Mm-mm. Nah. I want shawarma and cream.
Okay, you have it.
Do you?
Yeah. Yeah, tell me.
Ìyàwó yín ti ń yàlè. Mm. Ìyàwó yín ti ń yàlè. Ó ti ń yàlè.
Keep quiet. Keep quiet. Tó bá gbọ́ nǹkan ọ̀dẹ̀ ní ẹni.
His name is Ajibade. For you to be sure that I know what I'm talking about.
Are you serious?
Not all I might be young, but I know that marriage matters is not something anyone can just meddle with. I am saying.
Báwo ni mo ṣe mọ̀?
Ṣé rí, this guy, ó máa ń pè wọ́n every day. Not almost every day, every day ni. And if I'm not mistaken, ah, ó máa tó bí 4 to 5, 6 times in a day gan. And wọn kì í gbé call bọ̀bọ̀ yìí lójú mi àbójú anybody. The funniest thing is, tó bá ti lè gbé call yẹn tán báyìí, wọ́n wọlé lọ, wọ́n á dress gorgeously, wọ́n á fine, wọ́n á máa smile. Before you know it, ara ilé yín ti lọ. Ah, calm down. Calm down.
Jáde.
Kọ́ni, ṣé o mọ nǹkan tó ṣe yẹn?
Of course, mo mọ nǹkan tí mo ṣe. Mo protect territory mi ni.
Territory wo ló protect?
Oh, this is my territory. You are my territory, yes. Territory mi ni mo dẹ̀ láti guide ẹ̀ pẹ̀lú everything.
Ìyẹn ló fi lè partner mi lọ.
Oh, partner, partner. Àṣírí ti tú. Partner in what? There are different kind of partners. Define this partner you are talking about. Partner in what?
Partner on the bed, partner in what? Say it. Kí lẹjọ́ ń pín?
What is wrong with you?
Oh, àṣírí ẹ ti tú now.
Wrong with you? Kí ló ṣe ẹ́? Are you not?
I am not crazy. You know what? Ọ̀dẹ ló pè mí ni. Irú partner wo gan lẹ́jọ́ ṣe? Á pè é láàárọ̀, á pè é lọ́sàn-án, á pè é lálẹ́, á pè é lóru. Ṣé òun ò ní business sense ni?
Ṣé èèyàn tọ́jọ́ wá bí jíjẹ mímu? So ó fi pé gbogbo bó ṣe ń jẹ tó ṣe ń mu yẹn, mo ṣògùn owó ni àbí?
Jọ torí Ọlọ́run, kó má help life mi, kó fọkọ mi lẹ̀ lọ́rùn, kébi pa wá kó pè mí.
If I want to eat this shit that you just that you telling me right now, man, o ma as in tó bá rí mi, ò ní dúró.
Kí ló fẹ́ ṣe? O fẹ́ lù mí torí obìnrin? Just look at you. You're such a shameless man. Ó ń pariwo mọ́ mi lórí obìnrin because of another woman.
Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀ níbí báyìí?
Ask him. Ó ń pariwo mọ́ torí obìnrin ló ṣe ń bá mi jà o. Listen, torí obìnrin, torí Fíkáyọ̀ mi ló ṣe ń bá ìyàwó ẹ̀ jà.
Thank God you're here. See, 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 see. Tell her ọjọ́ tó bá tún try irú nǹkan tó bá mi ṣe ní òní yìí, nǹkan tí màá ṣe fún ẹ, nǹkan tí màá ṣe fún ẹ.
Kí ló fẹ́ ṣe fún mi? Oh, ó fẹ́ lù mí. You want to beat your wife because of what? Because of that thing. Ṣòtúgbà ó threaten mi. Ìgbẹ́ nǹkan tó wọ́n ṣe fún mi lórí kíni? Lórí obìnrin.
Wọ́n ní máa ní sùúrù o.
Wọ́n kí máa ní sùúrù. Ní sùúrù ni ìwọ náà máa sọ àbí?
Owó jíjẹ ẹ ti pọ̀ jù.
Ara ẹ ti gbóná jù. Yes, owó mi pọ̀, mo mọ̀. Ah, owó mi pọ̀, yes, I know, I accept. Mo claim ẹ̀, ẹ tètè mọ̀ báyìí nísìn, kí everybody stay away. Yes, àwọn ni mí, mo mọ̀, ẹ má bà tèmi jẹ́. Tèmi nìkan ni, ẹ fi ilẹ̀ bẹ́ẹ̀, jẹ́ kó wà bẹ́ẹ̀, kó ní kálukú máa lọ́lé wọn. Ẹni tó bá fẹ́ ṣe ẹ̀pù gan ànídìí ọ̀fẹ́. Kébi pa wá kú ká máa mu gàrí, ó tẹ́rí lọ́rùn, kí ṣáà ti rọ́kọ mi. Ẹ má bà mí jù kò jù bẹ́ẹ̀ lọ, ẹ ṣé o. Ire o, kí ló fẹ́? Kí ló wá ṣe? Ṣe wá preach ni? Gold ẹ, no problem, gold ló wá gbà, máa kó fún ẹ, kó rẹ̀ dànù.
Wow, indeed, you are indeed an iron lady.
I told you.
Ó jọ mí lójú o, obìnrin bí ọkùnrin ni ẹ́. And you know what? I am so delighted we are actually forming a coalition. I mean, I'm happy.
Yeah, it's called for celebration. Ká lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
We should, oh, we should, we should, we should.
Ẹ jọ̀ọ́, ẹ kí ló dé tẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ mi náà?
You mind?
Ah, yeah, of course. You win, I win, he wins, everything. I don't benefit.
It's a win-win jẹ́ kí n tún sáàbù ọ náà ni.
Ṣé o ti ẹ̀rí nǹkan tó mọ̀ mo wà carried away? Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé a gbà pé wíwù ni wọ́n ètè obìnrin tí a lò òun gangan ló help contract wa.
Sure.
Ó tètè bọ̀ sí. Yes.
Sure.
Anyways, in as much as this calls for celebration, àsìkò àti re-strategize our, we need to up our game. Àwọn tá a bá compete, wọ́n ń ṣẹran rírọ̀ o.
That's true. That's true.
Ibi tó máa ti dúró dè wá, á lè mọ̀ o.
Àwọn agbọ̀n ò ní sùn. At the same time náà yẹ ká kọ́kọ́ dunnú eléyìí náà.
Yes, that's it. Àti ẹ̀kọ́kọ́ ṣe celebration ilé, then àwa ṣe wà máa strategize lórí nǹkan tó bá fẹ́ ṣe. And whatever tó bá ní ká ṣe náà, àwa ready.
Lórí tiwa náà kù.
Ẹ tí ẹ ní choice. Yeah, that reminds me. Tókunbọ̀, ìyàwó ẹ̀ ṣẹ̀ mi gan. Nǹkan tó bá mi dánwò níjọ́ tó pàdé mi, kó má try ẹ̀ mọ́ o. If I want to date you, I would have dated you for a long time. Kò ń ṣèsìn ló ṣe máa confront mi pé mò ń fẹ́ ẹ. I do not like it.
Má bínú. Má bínú. On our behalf, we are sorry.
I'm sorry about that.
Má bínú.
Irú ẹ̀ ò ní ṣẹlẹ̀.
Lágbára Ọlọ́run, má bínú.
Kò sí wàhálà.
So back to our happy mood.
Apology accepted. I need to run along for another meeting. See you guys when I see you.
Do you rest at all?
So fast.
I do.
All right, be safe.
All right.
Wow. Bá màdámì sọ̀rọ̀ kó sọ pé lóòótọ́. Ọmọ ìwúlò. Mo ti rò pé nǹkan tó máa mess up ni. Mo ti rò pé màá fẹ́ bú ẹ pa.
Mo mọ̀ pé wọ́n ti ẹ̀kọ́ máa ń fojú commonize àwọn.
Ọmọ ẹ wúlò.
Èmi mọ̀ pé nǹkan tó máa ṣe. Ẹhẹ́n, and then mo ní ìròyìn àìkọ́.
Kí tún ni o?
Ó kàn tí ẹ fẹ́ guess rárá.
Nínú rẹ̀, àdìgbà contract bí o fẹ́ gba profit, o fẹ́ kí n máa kó owó lọ.
Bọ̀bọ̀ máa gba profit. Torí profit máa fi ṣe kó mọ́. Ìyàwó mi ti lóyún.
Oh wow! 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 Wow!
That's it, that's it.
Wow! Wow! Wow!
Yeah.
Wow!
Yeah.
I'm happy. Wow! Wow!
Wow.
That's a great one. Wow. Cheers, cheers.
Cheers.
Ah, daddy baby. Wow. Ah, nice one, nice one. Wow.
Ṣé wọ́n kì?
Gone. Wow.
Wow.
So mo lè ní pé kó take àwọn necessary step.
Antenatal gbogbo ẹ̀ máa take care. Ọmọ àjọ ẹ̀ pa.
Seriously.
Ah! Àjọ ẹ̀ kú.
I can't wait.
Wow!
I wish we just
Wow.
Jimmy?
Eh?
Sure, okay.
Ìwọ kó eré ń tiẹ̀.
What's the problem? Because mo rí pé ó fẹ́ dàbí kó wà in mixed feelings.
You see, ọ̀rẹ́ wà lọ́dọ̀ mi, ìyẹn àbúrò mi.
Àbúrò ẹ̀, yes.
Wọ́n wá jẹ́ kó yé mi pé there's this particular guy tí a máa ń bá sọ̀rọ̀ time to time lórí phone. Talk like every now and then. Bá dẹ̀ ti bá sọ̀rọ̀ tán, níṣẹ́ ló kọ̀ máa wẹ̀ tó máa múra tó máa jáde, á máa rẹ́rìn músẹ́músẹ́ lórí phone.
Ìyẹn
Ajíbádé yẹ Ajíbádé ọ̀rẹ́ kí ló forúkọ ẹ̀. Ṣèbí wọ́n lo ṣoríire ní ìyàwó tí ẹ bímọ, ìyàwó tí ẹ lóyún ìjà ìradá. My wife is cheating on me.
No. Mo fẹ́ kó conclude. Mo fẹ́ kó conclude. Ṣé orí tí ọ̀rọ̀ bá rí báyìí? Àwa náà máa ní gbìyànjú, you understand? So that a ní lè máa ní wrong accusation, ṣé you understand? So jẹ́ kí mi, pé bó ṣe rí nìyẹn o, jẹ́ kí mi take some step, then I will get back to you. Má worry, mo mọ kí ló kórúkọ ẹni yẹn?
Ajibade or something.
Ajibade.
To get him, you need to get my
Don't worry, I will research. I will research on that. Don't worry. Má jẹ́ kí yẹn kó break me. Mo ṣe sọ fún ẹ pé ìyàwó mi lóyún.
No problem, no problem. Once you are around, just pull a call through. I'll be there right away. I'm very much around. Okay. Good, good.
Ajíbádé, ó tún ti bẹ̀rẹ̀ òsì rẹ, àbí? Bí n bá gbọ́ gbogbo èbó yìí tó sọ yìí, mo gbọ́. Ajíbádé, mo gbọ́. Òun tún sọ fún ọmọbìnrin pé kó tún wá pàdé rẹ, àbí? Ajíbádé, òun fẹ́ èbó yàn mí jẹ, àbí?
What is your problem? Why must you always display this lunatic aspect of you? I mean, do you want everybody in this territorial edifice to keep wondering that what kind of menace is going in my house?
What I say?
Oh, God.
Ajíbádé, what I say? Kí ni mo sọ tó pọ̀ jù? Ṣùgbọ́n mo fẹ́ kó o rántí nǹkan kan, Ajíbádé. Tí n bá kàwé, mo kọ́gbọ́n orí, Ajíbádé. Bí n bá ka ìwé, mo sọ ọlọ́fẹ̀ẹ́ mi, Ajíbádé. Ọ̀ sọ pé ọ̀fẹ́ mi. Tí ẹ bá ṣe àìsàn tó gbé ọdẹ, Ajíbádé, ló jẹ́ wọ́n sọ fún ẹ pé kó lọ bá mi tó lọ́ọ́ ti ṣèlérí fún mi. Ajíbádé, tí ẹ bá ṣe àìsàn tó gbé ọdẹ, òní wá bá mi. Bó o bá rí ìdẹ́bí kankan yóò wá bá mi, òní wá bá mi. Wọ́n sì ti sọ fún ọ. Wọ́n lára mi lóore rẹ wà. Àbí wọ́n sọ fún Ajíbádé? Ṣé wọ́n sọ fún ọ? Ibo sì ti fẹ́ mi, Ajíbádé, ǹjẹ́ o ṣàìsàn mọ́? Sọ fún mi, ǹjẹ́ o ṣàìsàn mọ́, Ajíbádé? Torí pé wà á kàwé, òun á fojú olóore mi gúngi. Ajíbádé, òun á fẹ́ bọ oríṣiríṣi kọ́ lómi ọbẹ̀. Ajíbádé, bí màá kàwé, mo kọ́ lọ́wọ́, Ọlọ́run sì kà mí.
Excuse me.
Ọlọ́run kà mí, mo kọ́ lọ́wọ́.
You are a primitive swine.
Ọlọ́run
And I won't stand here to disgrace myself talking to a lunatic like you. I feel like, oh my God, I don't.
Ajíbádé, bí n bá ti ń sọ ni ọmọ gbọ́. Bí n bá ti ń wí fún ọkọ ọmọ gbọ́. Sọ gbọ́ irúfẹ́ bíi tèmi sọ̀wọ́n, ò sì lè ò lè rí Ọlọ́run lè rí tí ó fẹ́ bí mo ṣe fi ọ kèé ṣèpè. Ṣùgbọ́n Ajíbádé, bó o ti fi gbé mi gbolẹ̀ yìí, ọlọ́fojú rẹ gbolẹ̀, Ajíbádé. Èbó tó ń sọ iná ni òjò ọ̀rọ̀ náà. Bẹ́ẹ̀ bá ti pọ̀jù, ẹ̀yìn ẹ̀rọ náà lọ. Bẹ́ẹ̀ bó bá ti pọ̀jù, ìmọ̀ fàfà sẹ́yìn sínú ayé èèyàn ni. Ajíbádé, bí mo ṣe nífẹ̀ẹ́ rẹ tó, ó bá fi fẹ́ mi gbolẹ̀.
Get food, but if you're not careful, baby, now you go
That is all. I want you to put your mind at peace. It's just a matter of time. All will be well. And I'm assuring you, we're into this together.
Ajibade, o ò lè mọ bínú mi ṣe ń dùn tó ń sìn. Thank you for being there for me. As in, inú mi kàn dùn pé at least a tún meet ara wa after tí a graduate.
Well, that's fate. I said it again. That's fate.
Mo dẹ̀ lérò pé ẹ ti change ṣá, because you were funny back then.
Anyway, that was then. Àti dàgbà sí and things has changed.
Tòótọ́.
Then economy Nigeria yìí kò tiẹ̀ gba gbogbo yẹn. Bó o bá fẹ́ ní sense, á fún ẹ ní sense tó dá sí.
Ṣé rẹ́rọ̀ country yìí, àfi kọ́lọ́run ọba kó fi iṣẹ́ kó fi yin oníṣẹ́ ni. Kọ́lọ́run jẹ́ ká rí tiwa ṣe ń bẹ̀. By the way, I have this. Okay. Ah.
Bá mi manage eléyìí.
Wow.
I'm sorry. Má bínú pé ó kéré.
No, not at all. I really appreciate this.
You're welcome.
Thank you, Jadesola. I mean, I'm overwhelmed with your kind gesture. Thank you. But in that case, màá ní láti bá lọ torí kó má di kan máa fura sí wa. Because èyí tí mo gbé sílé yẹn gan, òun gan ti ń ṣe bákan bákan.
Tó tọ́ ni. Torí obìnrin àjòwújọ ọkùnrin lọ fẹ́ni tó bá mọ òbí àṣẹ. No problem.
All right now, I'm on later.
Yeah, we'll see again.
Okay.
Take care.
All right.
Bye.
Bye.
Bá mi kíyàwó ẹ̀ o.
Afọkà ni gẹ́ yìí ṣá. Ṣọ́kọ̀ ẹ̀ ṣe lówó tó. Ó tún yàlè nínú abúlé burúkú. Ṣé máa ń wèrè tó tún yàlè pẹ̀lú játijàti. Obìnrin obìnrin Ọlọ́run. Ọ̀rá fọ́ká ni gẹ́ yìí.
Gbogbo alágbá ló dànù délẹ̀.
Ọ̀rẹ́, a kì í tóra wá bá rìn ká mọ́ bọ̀lẹ̀ bára wa sọ tọrọ. What is your problem? You have your own wife at home now. Kí ló tún tẹ̀lé àwọn obìnrin káàkiri fún? Why?
Oh, I see. So this is the reason why you called me. I've been so inquisitive about your call. I knew it. So my wife has actually got the effrontery to come and report me to you. And that's why you are here saying rubbish. What is your problem? Can't I have any woman I like? I'm an African man and it doesn't stop me from being polygamous in nature.
Èmi mo sọ rubbish ni.
Yes, you say rubbish, man.
But you are telling me that I don't know what I'm saying.
Yes.
So tí bá rí tí ò dá ń pa láìpẹ́ kí n mọ̀ sọ fún ẹ mọ́.
What is not good in my life? You have not seen anything bad.
What you are doing is not good.
How do you mean?
Tó bá tiẹ̀ fẹ́ gbóbìnrin rìn, ṣẹ́ni tó ti má rìn ló yẹ kó bá rìn.
That is the sweetest part of it. You don't know. She's a married woman. What if her husband is not doing that well? And I'm there to compliment the husband. He do his own, I do my own. That is the joy of it. I'm an African man. I have the right to do whatever I want to do at the right time.
Now listen, gbogbo tó ń ṣe yẹn ò bẹ́ mi rárá mu. Mi ìdẹ̀lẹ̀, I cannot allow your wife láti sọ èmi lẹ́nu.
Excuse me, what's your problem? Why are you feeling too important? Excuse me, let me warn you. The next time my wife calls you, please insult her on my behalf. I will decide what I will do with my life.
Me, I cannot insult her, but I will tell her you are not my friend.
Yes, I don't care. Who cares?
And that's all.
I'm not your friend too. Who cares if you're not my friend? I don't care.
No problem.
I don't care.
Gbogbo alágbá ló dànù délẹ̀ hàn mí.
Your problem. It's not my problem. It's your problem.
Tó ní jẹ́mi máa ń tọ́ ni pé bàbá ti wà báyìí ká mọ lọ́kùn ara wa ni. Bàbá ti wá lọ́kùn ara kò ní kọ́ mọ rí bẹ́ẹ̀. Èyí ò wá pé ètò ńláńlá tó ní pé ọ̀nà ò ṣe owó fún wa tí àwọn obìnrin lè tọ́wọ́ yẹn kó rí bẹ́ẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀ náà. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Tí ẹni torí àtẹnujẹ táwọn máa ń ṣe ń bí kò ní jẹ́ kẹ́yìn náà lè tọ̀nà. Ẹ tọ̀nà náà.
Má sọ̀rọ̀ sí àjàre.
Àwa ní sẹ́lọ̀.
Má sọ̀rọ̀ sí a.
Nuisance.
Ọ̀kẹ́ ọ̀kẹ́ rèé. Báwo ni? Ó mọ̀ mí ni.
Ìwọ náà mọ̀ nìyẹn rẹ ni o.
Èmi ọ̀ràn tí o tí
Sẹ́yìn ọlọ́pàá o.
Látẹ̀kù irọ́ mi ṣe ọlọ́pàá ọ̀rẹ́ mi lọ̀kẹ́.
Ọmọ yàn.
Nígbà ṣèbí wọn ló gbà mí lẹ̀ lẹ́kọ̀ọ́ dọ́dọ̀ tí mò ń bá ìyàwó sójà sùn. Wọ́n lè sọ̀rọ̀ báyìí. Ṣèbí wọ́n ni.
Ọmọ bá yàwó sójà sùn.
Ẹ ti dáhùn rírú o.
Kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ o. Ó fẹ́ràn mi, èmi náà dẹ̀ ní ìfẹ́. Mo dẹ̀ rí bẹ́ẹ̀ ṣẹ̀ wà nù.
I buttress your point. You see, when there's a relationship between a married man and a well-married woman, it is accurately perfect.
Wọ́n ṣe wínú.
See, ẹni tó bá láya nílé àtẹni tó lọ́kọ nílé tó bá collaborate tó fẹ́ra wọn tí wọ́n jọ ń ṣe nǹkan papọ̀, ó dáa, and I will give you my reasons.
Orí burúkú ni mí ṣe ni.
Let me give you my reason. You know why? A man can fail at the right and a woman can fail at the left. They'll bring the failure from the A to failure in the point B, and they'll come together.
Mo ní bọ̀bọ̀ ìwà ìgbà wo ló fẹ́ dé ìjọ tó ń lọ.
Jìmí a ní kó máa ní sùúrù. Máa ní sùúrù, ṣé báwa la gbéṣẹ́ fún?
Ẹ
Ẹ calm down. Ṣòro òun ló ń bọ̀ yìí. Òun náà ló ń bọ̀ yìí. Ìwà ló mọ Roscoe ni.
Aláyá fà náà.
Roscoe, Roscoe.
How your side now?
Roscoe, Roscoe.
Iṣẹ́ tẹ rán mi mo ti ní sùúrù, calm down. Ah, mo máa send ẹ account balance yín ẹ ti send balance yín débi pé máa
Ìyẹn ò kò lè tó yẹn sà, kò lè tó yẹn. Ah, ó yẹ pé ẹ pé báńkì lẹ́nu.
GTB.
GTB, ó yá, ẹ pé.
01.
01.
75.
15.
23. 60.
Ṣé gbogbo ẹ̀tàn fún lẹ́ẹ̀kan ni?
Ẹ wo máa wọlé nísìn.
Kò sí wàhálà.
Ẹ jẹ́ fún nọ́mbà mi kẹ́ lè send ẹ̀ sí mi, èmi lè máa send ẹ̀ sí.
Irọ́, máa wẹ̀ máa.
Èmi lè máa send ẹ̀ sí.
Òun ni
Mo ti fún yín lówó náà, ẹ̀rẹ̀ ṣe mi kẹ́ send picture sí mi.
Jimmy, ah!
Farabalẹ̀.
Ó yá, send
Ẹ má bínú, ó yẹ send ẹ̀, ẹ jẹ́ fún WhatsApp number.
Ó yá, pé WhatsApp number ẹ̀.
08122336492.
Ẹ jọ, ṣo rí picture ló ṣo rí nǹkan kan yà lóòótọ́ lóòótọ́ ni?
Má worry, má send ẹ̀.
Ẹ send ẹ̀ báyìí, bọ̀dá, ẹ send ẹ̀ báyìí.
Máa rí sí kó ṣe, calm down. Máa rí sí, ṣáà kára farabalẹ̀. Ìyá mo ti send ẹ̀.
Yé! Ah! Ibo ló ń lọ, Jimmy? Jimmy, wá ẹ, Jimmy? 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 Lọ sí ibo ló ń lọ báyìí? Ok, Roscoe, máa pè ẹ́.
Yes, ìwọ. Àṣírí ẹ̀ ti tú. Àṣírí ẹ̀ ti tú, onírìnkùnrin, alágbèrè ni ẹ́. So you are cheating on me. Jáde, jọ kí ló fẹ́ tí mi ò fi tẹ́ ẹ lọ́rùn? Sọ nǹkan tí ọkùnrin mi ń tẹ ìyàwó ẹ̀ lọ́rùn sí mi. Ẹ́, what is what?
Calm down now.
Calm down about what? Calm down about what? Ìyàwó mi wà lè. Let me be ridiculous. I want to be ridiculous. In fact, wọ́n kọ́ ridiculous mi. Just okay, ó jẹ́ pé wá sí ìrànwọ́ wà rí èèyàn tó lálùbáríkà, ó rí ọkùnrin gidi ní ayé yìí, ó wá jẹ́ kí ní kan tó dọ̀tí bí ẹlẹ́. Mo mú bọ̀ tó bá rí nǹkan tó gorí ìyàwó mi. Iyo iyo tó bá rí kí ní ọ̀wẹ́. Jọ òótọ́ ọ̀rọ̀ tó gbámú, òótọ́ ọ̀rọ̀ tó jẹ́ pictures parọ́ ni, jẹ́ pictures parọ́ ni. Tó ojú ní ẹni.
I knew it.
Wọn náà, olùkí máa ń fi ìjẹ̀mọ́ ní lẹ́nu tiẹ̀ náà, àti mọ́jọ́ wèrè ni. Òyàwó lẹ́mi, fọ́tọ̀sì lè náà gbà. Wo, ṣé wọ́n rí? Ṣé wọ́n mọ̀ lórí? Ṣé rí wèrè? Aláyé bàjẹ́, ẹni àdánù jẹ́ kó máa ké. O sì jókòó síbẹ̀ yẹn, níwọ̀n tẹ́ kíkà láti bu ẹ kó tú. Jẹ́ kíkà.
Kí ló ń ṣẹlẹ̀ níbí báyìí?
Right time ló wọlé sí.
Right time lọ́gbọ́n wọlé sí. Àti ní 82. So you wan cheat on my friend?
Excuse me.
Jimmy.
Excuse me, irú statement wo nìyẹn?
Statement wèrè ni. Statement ẹ̀ tó yẹ òpè. Statement ẹ̀ tó yẹ ti jà ọ̀rẹ́ tó mọ̀ ọ́ lọ.
Why tó ṣe máa máa accuse me fún nǹkan bẹ́ẹ̀, for what?
For what ni? Ọmọ pàrọ̀ mọ̀ wọ̀ pé ìyàwó mi ní àlè. Pàrọ̀ mọ̀ pé jáde sọ́lá ń yan àlè. And best friend mi tó bá fi cheat, wọ́n náà cheat.
Jádesọ́lá. Why? Why would you? Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ó yan àlè. Kí ni nǹkan tó rí tó fi máa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn?
I should be the one asking you that.
Ah, ask me. Kí ni ìtumọ̀ nǹkan tó ń sọ yẹn? Kí ló mean by you should ask me? Ask me what?
Òun ni èmi ò tiẹ̀ mọ nǹkan tí ó really ṣẹlẹ̀, mi ò understand ẹ̀, but tèmi kàn ní wípé má jẹ́ kí ajẹgbodò ẹ̀ kó máa wéèyàn kan.
Exactly.
Ẹ kò sí nǹkan tó kàn òun pẹ̀lú nǹkan tó wà nílẹ̀.
Ó ṣe jàre ọkọ mi.
Okay, ẹ bá mi béèrè lọ́wọ́ ìyàwó yín pé ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, why in this whole world ọkọ tí tèmi ni wọ́n tẹ̀lé jáde, ọkọ tí tèmi.
Jáde! Are you mad?
Yes, you are.
Gbogbo alágbá ló dànù délẹ̀ àmì ìtinú. Ọmọ ènìyàn á fẹ̀jẹ̀ sínú wọn tútù tán funfun. And I'm gonna get from your part if you get food. But if you're not careful, baby, now you go dance to the gbedu. But it cannot be trusted.
Business, business.
Yeah, never be trusted. Ooh, but it cannot be trusted. Yeah, never be trusted. Ooh, but it cannot be trusted.
I'll switch all the phones off.
Never be trusted. Never be trusted. Yeah. You have to hold on. I trust no one. Don't.
I love you.
I love you. Lórí phone Jimmy. This is not my contact. Jimmy is cheating. Really? Ah. Oh, okay. Okay. Coin. This is Coin voice. No. But where is Coin really? Okay. Coin. No, Coin. Ah, máa ò bá gbàlagbà ṣe ń yá by this time of the day.
Mo ṣé wọ́n mọ̀ pé oorun ìdájí yẹn gangan ló máa ń wọ̀?
Oorun ìdájí ń dùn. Don't you know that appointment is appointment? Ní time yìí. Lọ́wọ́ ẹjọ́.
Mo ti gbọ́. Ah, lóde.
Má pẹ́ o, má pẹ́ o, má lọ sùn síbẹ̀ yẹn o.
Ah, mo ti change. Mi kì í pẹ́ ń bathroom.
Mo sọ bẹ́ẹ̀ náà. Ó ṣe máa jẹ́ Kọ́yìn. But voice Kọ́yìn ni mo gbọ́ lórí phone now. Okay, let me try the number from here. It's ringing o. Pé o, iná ti jó mi, wọ́n ti gbé nǹkan tó pọ̀ gbẹ̀yìn mi lọ o. Ah, Kọ́yìn àtọkọ mi, Kọ́yìn àtọkọ mi. Ah, Morocco, ọkọ mi cheat lé mi lórí, àtọ̀rẹ́ mi, my best friend. Ah, tó bá rí bẹ́ẹ̀, tó bá eventually tó bá rí bẹ́ẹ̀. Ah.
This is deep. I must say it's deep. But I would advise you not to bust out yet. Yes. You know why? As you know, I'm a jobless graduate. I will put this upon myself to tell them around, to get to the root of this matter. You know, as the Bible says, ẹ wádìí ohun gbogbo dájú, kí ẹ dẹ̀ ṣe kí ni, kí ẹ fi ìdí òtítọ́ múlẹ̀. So don't worry, I will do that for you.
But how do I cope? I mean, how? Imú mà níkà o. Mi ò kàn tiẹ̀ gbóòórùn àṣebi wọn rárá. Ha.
You see, human being being what they are, anything can happen. But ìgúnpá ló ti mú wọn, ò tí ì mú wọn lọ́rùn ọwọ́. Are you getting what I'm saying?
Yeah, sure.
So you have to be very careful. Take caution. Mo dẹ̀ mọ̀ ẹ́ tí nǹkan bá ti ń dùn ẹ́ lọ́kàn báyìí, wọ́n máa kanra mọ́ everybody ni. This cannot help.
Because you may end up losing your husband or your friend. So calm down. Don't worry, as I am concerned, màá máa monitor wọn, màá máa tẹ̀lé wọn káàkiri bumper to bumper. Màá dẹ̀ máa fún ẹ ní concrete evidence tó need.
Okay, it's fine. If you say I should take caution, I will.
Good.
Definitely, but I'm not okay with this.
You will be okay at the end of everything. You have me, you shouldn't have any problem.
I'm not okay with this.
Don't worry.
Fine.
Everything will be fine.
You say you need me, do you mean it?
Ó ṣe máa bá mi sọ orúkọ báyẹn nílé mi. Why you doing this now? Store níbẹ̀ yẹn, second store níbẹ̀, hardly come there. Kí ló ṣẹlẹ̀?
See, ó ti ṣẹlẹ̀ o.
Kí ló ṣẹlẹ̀?
I am pregnant again.
Oh my. I know. But you know what to do.
What to do?
Yes.
Jimmy.
Yes.
Ṣé o fẹ́ pa mí fáwọn tó ní mí ni? Kí n tún lọ ṣẹ́yìn ẹlẹ́kẹrin. O ò bẹ̀rù Ọlọ́run àtọ́kùn mi ò ṣe anything.
Ṣé kí ni o ṣe máa sọ pé o ṣe báwo ló ṣe fẹ́ ká kí ló fẹ́ ká ṣe? How do we go about it? Why are you doing this now?
Don't worry. I have a plan. Mo kàn ní kí n sọ fún yín. Mo máa gbé fún Tòkunbọ̀ ni. Torí àmọ́ tó bá jẹ́ pé ọmọ mẹ́rin lọ́lọ́run kọ́ sí ọmọ mi nílé ayé nǹkan tí màá ti lọ ṣẹlẹ̀ gbogbo mẹ́rẹ̀ẹ̀rin ti lọ ní.
That's a brilliant idea. You know what we'll do? I'm gonna sọ ilé later. Kí ìyá ètò bọ́tà toilet ṣe ká padà sínú ilé. Kí ni?
Ìwọ gan owó wà lára ẹ.
Owó ń yà alẹ́ yìí o, a máa discuss ẹ ṣe wá.
You see? With these picture evidences, we can conclude beyond any reasonable doubt that your friend is seeing your husband. Ọ̀rẹ́ àti ọkọ ẹ̀ wọ́n ń bára wọn ní something papọ̀. But having said that, that is not enough reason for you to lose your home. If you lose your home, that means you have allowed that your friend to win. You still have to hold your husband strong. Wàá change ways tiẹ̀ náà because ìwọ náà perfect. Àwọn nǹkan tó yẹ kó o máa ṣe fún tí wọ́n náà ò ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀, wàá máa ṣe nìsín. So tó bá ti ń ṣe é, ó lè help ẹ̀ láti gbójú ẹ̀ kúrò níta. Now, àṣà kan wà níta tó ń dá, don't do it. Don't follow the trend that tí ọkọ mi bá ti ń yàlè, èmi náà gbọ́dọ̀ yàlè. Don't do that. Grab your husband like you're grabbing your copy. Do you hear me? Wá wá okay. There is nothing new under the sun. You move on náà ni. O ti gbọ́. Ó move on náà ni.
Ah, ilé wa okay.
Jimmy. Jimmy. Ìwọ Jimmy. Ìwọ ọ̀rẹ́ mi láti kékeré. Ìwọ tó jẹ́ wípé mo fi inú tọ́. So this is how you pay me back. Ìwọ behind me, ó ń lọ bá fiancé mi sùn. But come on, kí ni nǹkan tó fẹ́ gain? Sọ fún mi kí lè rí ẹ gangan gangan gangan. I'm so disappointed in you. Tí o bá mọ bí ọ̀rọ̀ yìí ṣe dùn mí tó. But listen and listen good. Mo ò fẹ́ mọ nǹkan náà tó lè ti pa èmi àti ẹ̀ pọ̀ rí. Àbí tó tún fẹ́ máa pa wá pọ̀. Mo fẹ́ kó o mọ̀ wípé láti ìní lọ gbogbo okùn ẹ̀ ti já. I'm withdrawing everything. Transaction ni o, business ni o, kò sí nǹkan yẹn tó fẹ́ pa wá pọ̀. Ṣo rántí? Ṣo mọ̀ wípé ọlá àbàtà tèmi lójú ẹ fi ń ṣàn? And you, ìyàwó òṣì. Ṣorí níbi tó kúnlẹ̀ sí yẹn, tó o bá ti dìde ń bẹ̀rẹ̀ sí, kó o máa lọ síbi tí wọ́n ti máa ń fọwọ́ tẹ̀yìn lára ẹ̀. Torí pé ọjọ́ tí mo bá tún rí ẹ, tí mo tún fi ojú mi yìí kàn ẹ́, ah, ó dá mi lójú wípé ohun tí màá ṣe fún ẹ ó lè gbé mi lọ sẹ́wọ̀n. So, avoid me. And jáde.
I respect your courage. Obìnrin yẹn. If you touch me, if you touch me.
Okay. Hey, auntie. Auntie ẹnu gbọ̀nyàn. Ẹ jọ̀ọ́, ẹ kó gbá ẹ bọ́ síta. Ẹ bọ́ síta, ẹ jẹ́ sọ̀rọ̀. Ṣé kí tí ọtí kò ṣì jókòó sí ibà yẹ ẹ jẹ́ sọ̀rọ̀ náà? Get out! Get out of this place! Mo máa wá nǹkan tó máa fi sọ fún ọmọ ìlàjà. Olè aṣẹ́wó! Olè! Olè oníṣìnà oníṣìnà ọkùnrin. And you? Hey. Well, there is nothing I can do. Jimmy, ó jẹ́ ọmọkùnrin tí àwọn obìnrin máa ń wá. Maybe because you're handsome, loving and caring. You're also a gentle guy. But báwo ni kì í ṣe define eléyìí tó ṣe yìí? How? Àtìgbà tí mo ti mọ̀ ẹ́, mi ever bá ìwà búburú kankan lọ́wọ́ ẹ rí. And I never for once regret this marriage. Am I regretting now? Okay, though it's fun kí ọkùnrin máa tẹ̀lé oríṣiríṣi obìnrin káàkiri níta. But why my own best friend? Why? Jimmy, why? Anyway, as far as the domestic violence were involved, and I've tied the knot, and I need to secure the vow. I'm not going anywhere. So, I'm congratulating us. I'm carrying our baby. But I need a break.